Adájọ́ ní kí wọ́n yẹgi fún Ọláníyì tó pa ìyá arúgbó nítorí mílíọ̀nù 2 tó rí lákàntì ẹ̀. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹta yìí ní ilé-ẹjọ́ pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọmọkùnrin ẹni ọdún 37 kan tó ń ṣiṣẹ́ kunlékunlé pẹ́ńtà Ọláníyì Abẹ́gúndé lórí ẹ̀sùn pé ó pa ìyá ẹni ọdún 79 kan, Grace Ajíbọ́lá, tó jẹ́ ajíhìnrere nínú ìjọ Christ Apostolic Church, Òkè Ìmọ́lẹ̀ Agbeni, nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọjọ́ 17 oṣù kẹta ọdún 2020 ni ọmọkùnrin yìí pa ìyá àgbàlagbà náà sínú ilé rẹ̀ tó wà ní Johnson Awẹ́, Olúyọ̀lé Estate, nílùú Ìbàdàn ló kù ọjọ́ díẹ̀ kí ìyá náà ṣe ọjọ́ bíi 70 ọdún. Nínú oṣù kọkànlá ọdún 2019 ni ìyá àgbàlagbà yìí gbé iṣẹ́ ilé kíkùn fún ọmọkùnrin yìí, ó sì ṣe é dáadáa. Látìgbà náà ni ìyá yìí ti fẹ́ràn rẹ̀ tó sì mú un bí ọmọ. Ọ̀pọ̀ ìgbà ni kì í wọ́n nínú ilé ìyá àgbàlagbà yìí, níbi tí ìyá náà nífẹ̀ẹ́ rẹ̀ dé. Ó máa ń darapọ̀ mọ́ ìṣọ́ òru tí ìyá abilékọ Ajíbọ́lá máa ń ṣe ní Monde kẹta nínú oṣù nínú ilé rẹ̀. Bákan náà ni ajíhìnrere Grace máa ń rán ọmọkùnrin yìí láwọn iṣẹ́ kéékèèké bíi kó bá ara nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú iṣẹ́ yìí náà ni Màmá Grace bẹ Ọláníyì lọ́jọ́ yìí. Ó ní kó lọ́ọ́ bá òun gba owó wá ní báǹkì ìgbàlódé kan tó wà ní Àpáta nílùú Ìbàdàn. Lẹ́yìn tí ọmọkùnrin yìí gba owó tí màmá àgbàlagbà yìí rán an tán ló bá yẹ káàdì rẹ̀ wò láti mọ iye tó kù nínú àkáǹtì màmá yìí. Níbẹ̀ ló sì ti rí i pé mílíọ̀nù 2 náírà ló wà níbẹ̀. Owó tó rí yìí fẹjú mọ́, gbogbo ọ̀nà ló sì ń wá láti jẹ́ kí owó náà di tiẹ̀. Èyí ló mú kó padà lọ sílé màmá náà lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ 17 oṣù kẹta ọdún 2020 yìí, nígbà tó rí i pé ọmọbìnrin tó ń gbé ọ̀dọ̀ màmá náà ti lọ sílé ìwé. Báyìí ni Ọláníyì kọlu ìyá àgbà yìí tó fún un lọ́rùn pa. Lẹ́yìn tó pa á tán ló mú káàdì ATM àti fóònù ẹ̀, ó tilẹ̀kùn mọ́ òkú ìyá náà mọ́nú ilé, ó sì sá lọ. Ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ni wọ́n padà ti gbúròó rẹ̀ lẹ́yìn tó ti gba ẹgbẹ̀rún lọ́nà 120 náírà, 120,000, nínú owó ìyá náà tó wà ní báǹkì. Àwọn ọlọ́pàá tó ń gbógun ti ìwà ìdígunjalè ni wọ́n padà rí Abẹ́gúndé mú tí ọ̀rọ̀ rẹ̀ fi padà délé ẹjọ́. Láti ìgbà náà ni wọ́n ti ń jókòó lórí ẹjọ́ rẹ̀ kó tó di pé ìdájọ́ wáyé lọ́jọ́ 16 oṣù kẹta yìí nílé ẹjọ́ tó wà ní yàrá ìgbẹ́jọ́ kẹta ní Ìyágànkù nílùú Ìbàdàn. Onídàájọ́ KB Ọláwọyìn sọ pé agbèfọ́ba tó ń ṣojú ìjọba lórí ẹjọ́ náà, èyí tí abilékọ KK Ọláìwọlá tó jẹ́ igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ètò ìdájọ́ náà nípínlẹ̀ Ọ̀yọ́, ṣàlàyé ẹjọ́ náà láì ní ìkọ̀sẹ̀ kankan nínú. Gbogbo àlàyé àti ẹ̀rí tí wọ́n gbé wá sílé ẹjọ́ sì fi hàn pé lóòótọ́ ni ọmọkùnrin náà hùwà ìpànìyàn tí wọ́n fi kàn án, tó fi mọ́ ẹ̀rí láti ọ̀dọ̀ Dr. Clement Abu tó ṣàyẹ̀wò òkú ìyá àgbàlagbà náà nílé ìwé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Yunifásitì Ìbàdàn pẹ̀lú àwọn ẹlẹ́rìí míì. Bákan náà ni wọ́n sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ní ọ̀rọ̀ tí Ọláníyì sọ pé ìyà tí wọ́n fi jẹ òun ló jẹ́ kí òun parọ́ mọ́ ara òun pé lóòótọ́ lòun hùwà náà nínú àkọsílẹ̀ tí òun ṣe lọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n ní ẹ̀rí wà pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Abẹ́gúndé gba ẹgbẹ̀rún lọ́nà 40 náírà pẹ̀lú káàdì màmá yìí léyìí tí kò tí ì ju wákàtí kan lọ tó ṣekú pa màmá náà. Bákan náà ni wọ́n ṣàfihàn ẹ̀rọ aṣòfófó CCTV tó fi hàn lásìkò tí Ọláníyì ń gbowó lẹ́nu ẹ̀rọ. Lẹ́yìn gbogbo atótónu yìí, adájọ́ Ọláwọyìn ní ikú ní èrè ẹ̀ṣẹ̀ fún ìwà ọ̀dájú tí ọmọkùnrin náà hù. Nídìí èyí ló ṣe pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.